Kéré o, ẹ tún kú dédé wòye níbi tẹ́ ti ń láǹfààní láti máa wo ìkànnì yìí. Ẹ tún káàbọ̀ sórí ìkànnì olú ọmọ yín tẹ́ ṣe bẹ́ẹ̀ tẹ́ nífẹ̀ẹ́ tóun náà ṣe bẹ́ẹ̀ tó fẹ́ràn yín dáadáa, bàbá akéde yín náà tó ní o. Lóní pápápá, ẹ ti jẹ́ ká ṣe bẹ́ẹ̀ ká wọ ọ̀rọ̀ kan tó ti ń lọ lọ́tùn tó ti ń lọ lósì. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ kan tó ti ń jà rìnrìn lọ́tùn lósì, ó ní ìjọba ò ṣe àǹfààní kan fún mi rí. Bẹ́ẹ̀ ni, ní ìjàǹfààní ìjọba rí. Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀, àwọn ará ló ti bá wò pé bàbá kéde. Bẹ́ẹ̀ ni, èmi kọ́ mo mà wí bẹ́ẹ̀. Gbajúgbajà ọmọ tá a ti mọ̀ lórí ẹ̀rọ ayélujára, pàápàá jùlọ lórí ẹ̀rọ tó ní í ṣe pẹ̀lú TikTok o, TikTok o, TikTok o, tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn mọ̀ sí Habib Hamzat, tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn mọ̀ sí Pella. Ṣe fẹ́ sọ pé ẹ̀ mọ̀ Pella ni? Bẹ́ẹ̀ ni, wọ́n ní nígbà tó wà ní orí bó ti ń ṣe live stream ẹ̀ lọ́tún lọ́sìn pẹ̀lú ọ̀nkọrin nìyẹn Peruzzi, ló ti sọ̀rọ̀ yìí di mímọ̀ pé àbẹ́ ẹ̀rí nǹkan tí ìjọba ìpínlẹ̀ Èkó ṣe. Wọ́n ní ìjọba ìpínlẹ̀ Èkó ló máa gbé owó orí kan tó lé ní mílíọ̀nù 50 ó lé, ìyẹn ₦36 million. Bẹ́ẹ̀ ni, mílíọ̀nù lọ́nà 36, bẹ́ẹ̀ ni, ₦36 million ìjọba gbé wá káwọn pé owó sanwó orí. Ó ní ẹ ṣàánú mi, ìlówó kankan lọ́wọ́, ìyìn tí ì ṣiṣẹ́, ẹni 20 ọdún ni mí. Ó ní òun sì tún rò pé bóyá torí interview kan tó ń ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ìyẹn ìfọ̀rọ̀wánilẹ́nuwò tó ń ṣe ní iléeṣẹ́ tẹlifíṣàn kan, ìyẹn iléeṣẹ́ máwòrán TVC, tó ń sọ pé òun máa rí ọ̀pọ̀lọpọ̀ owó. Ó ní rọ́mà ni, ó ní mo kàn fi ń gbéra mi lárugẹ ni, ẹ ṣàánú mi, gbogbo fẹ́ rí. Ṣùgbọ́n nígbà tí Peruzzi máa fún léṣe, ó ní òrówó òrówó, ìjọba mọ ìpínlẹ̀ owó ọmọ ìpínlẹ̀ owó ẹ gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó tọ́, ó lẹ́tọ̀ọ́ láti sanwó orí ẹ, kó o sì má bàa bọ́ sínú àjàgà ìjọba. Ìwọ tètè gbégbèsè láti sanwó orí kó tó di pé ìjọba àpapọ̀ àbí ìjọba ìpínlẹ̀ Èkó wọ́n wá bá ẹ láti gbowó orí lọ́wọ́ ẹ ní tipa tí ìwọ kó má bàa di pé ó di ègbò kirikiri o. Ṣùgbọ́n Bella sọ pé èmi ò rówó àǹfààní ìjọba jẹ́, ìjọba ò ṣàǹfààní kankan fún mi. Ọdún tó kọjá tiẹ̀ rí, òun làwọn èèyàn tó bẹ̀rẹ̀ sí ní mọ̀ mí. Àwọn àwíjàre tí Pella sọ lè kílẹ̀ náà tún rí lórí àríwó èyí, ẹ̀jẹ̀ àgbọ̀ láti bẹ̀ ká ṣe bẹ́ẹ̀ ká tẹ̀ síwájú. Bákan náà, wọ́n ní gbajúgbajà ọmọ lórí ẹ̀rọ ayélujára ni, pàápàá jùlọ tó jẹ́ olùjáwé olúborí fún ìdíje ẹlẹ́gbọ̀n àgbà. Bẹ́ẹ̀ ni, ẹja gbọ́ bẹ́ẹ̀, ìyẹn Big Brother season 7. Àwọn tèmi wò kẹ́ ẹlẹ́gbọ̀n àgbà, bẹ́ẹ̀ ni, ẹja sọ bẹ́ẹ̀, ẹlẹ́gbọ̀n àgbà, ìyẹn Phyna Otabor. Wọ́n ní ó mà ké gbàǹjarè lórí ẹ̀rọ ayélujára. Ó ní ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ ṣàánú mi. Kí ló dé tó fi sọ báyìí? Ó ní àbúrò tòun, ìyẹn Blessing Otabor, ó ní iléeṣẹ́ Dangote, pàápàá jùlọ àwọn tó ń wa ọkọ̀ kó sìmẹ́ǹtì iléeṣẹ́ Dangote, wọ́n máa fi ọkọ̀ yìí, wọ́n máa fi jẹ́ kí àbúrò tòun kó pàdánù ẹsẹ̀ rẹ̀. Bẹ́ẹ̀ ni, kẹ̀sì máa wá wò ó, ṣe ní láàánú. Ó ní àbúrò rẹ̀ yìí ló ṣẹ̀ṣẹ̀ parí ilé ẹ̀kọ́ rẹ̀ ní Auchi Polytechnic tó ń bẹ ní ìpínlẹ̀ Delta ní ọ̀sẹ̀ díẹ̀ sẹ́yìn. Ó ní ṣùgbọ́n nígbà tí arábìnrin yìí ó fẹ́ kọjá lẹ́gbẹ̀ẹ́ ọ̀tún sẹ́gbẹ̀ẹ́ òsì ní àbó wà lórí ọ̀kadà, bí ròyìn ò ti ṣe fìdí ẹ̀ múlẹ̀ fún wa. Ó ní ṣàdédé ní ọkọ̀ akẹ́rù Dangote yìí ló lọ rọ́ọ̀lù páà, ó sì jẹ́ ká arábìnrin yìí kó pàdánù ẹsẹ̀ ọ̀sìn rẹ̀. Bẹ́ẹ̀ rí pé ó ṣe ní láàánú. Ó ní ó jẹ́ kó pàdánù ẹsẹ̀ òsì rẹ̀, tó sì ti wà ilé ẹ̀kọ́ ní ibi tí wọ́n ti ń gba ìtọ́jú. Ó ní ṣùgbọ́n nígbà tí Phyna máa sọ̀rọ̀, ó ní iléeṣẹ́ ọlọ́pàá alẹ́ wa náà máa ran arábìnrin yìí, arákùnrin yìí lọ́wọ́ láti fẹ̀yìn pọ́n lọ, láti má ṣe fi ojú winá òfin, ló sọ bẹ́ẹ̀. Wọ́n ní ṣùgbọ́n pátá tí ó sọ bẹ́ẹ̀ ní iléeṣẹ́ Dangote wọ́n ti dìde sí i. Wọ́n ní àwọn máa ṣe ìtọ́jú, àwọn sì ṣe ètò tó yẹ àti èyí tó tọ́ fún arábìnrin yẹn láti jẹ́ kó gba ìwòsàn tó péye láti lè dìde sórí ẹsẹ̀ rẹ̀ padà pẹ̀lú àwọn ohun míì tí ó ní láti ṣe. Àkí wọn pé wọ́n kù fọmọ ènìyàn ṣe. Ṣùgbọ́n ọ̀rọ̀ tó ti wá ń fa ọ̀pọ̀lọpọ̀ àríwòye lọ́tùn lósì ni pé àwọn ọkọ̀ àjàgbé Dangote yìí, àwọn tó jẹ́ dírẹ́bà àwọn tí wọ́n wà wọ́n lọ́tùn lósì, àkọ́kọ́ kọ́ rèé, ẹ̀ẹ̀kejì sì kọ́ rèé tí wọ́n ti máa ṣe ìjàmbá fún àwọn èèyàn lọ́pọ̀lọpọ̀. Ọ̀pọ̀lọpọ̀ tí ẹ̀ níwòye pé torí pé ó jẹ́ apá ibi tó fì sí pé ẹni yìí jẹ́ ẹni tó jẹ́ gbajúgbajà, ìyẹn Phyna yìí, tó jẹ́ pé àwọn èèyàn mọ̀ ọ́ lọ́tùn lósì, tó sì ké gbàǹjarè táwọn èèyàn sì dìde sí i ni. Wọ́n ní ẹni mélòó ló ti ṣẹlẹ̀ sí tí wọ́n gba ìdájọ́? Ẹ̀yin aráalé, ẹ jẹ́ ń gbọ́rọ̀ gbà yín lórí ẹ̀ o. Ǹjẹ́ ẹ̀yin tiẹ̀ ti rí ẹni tó ṣẹlẹ̀ sí rí? Àbí ẹ̀yin ti rí ibi tí àwọn ọkọ̀ àjàgbé Dangote yìí tí wọ́n ti ṣe àwọn èèyàn ní ṣìbálá ṣìbùnú, ṣùgbọ́n tó jẹ́ pé àlọ́ la rí àrábọ̀ rẹ̀?
Àti pé kí lẹ̀yin lérò pé wọ́n máa ṣe? Torí pé lára àwọn táwọn èèyàn sọ ni pé àwọn tó ń wọkọ̀ yẹn ti jẹ́ ọmọdé léńjẹ léńjẹ jù. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ wọn tí ẹ̀ rí wọn ní ìyẹn ìwé ìwakọ̀, ìyẹn driver's license, àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin aráalé, ẹ jẹ́ á tún gbérò wá yín lórí ilé náà. Kò ní jù báyìí lọ lásìkò yìí títí dìgbà míì tá a tún máa láǹfààní láti pàdé lórí ìkànnì orí àtayọ̀kùn náà rẹ̀ kọ̀ọ̀kan wa. Ó dàbọ̀.